Ẹ kalẹ́. Mo kí gbogbo wa pátápátá káàkiri àgbáyé, torí gbogbo àwọn ọmọ Yorùbá ń sin gbogbo countries la wà káàkiri àgbáyé. Kò sí orílẹ̀-èdè kan tọmọ Yorùbá ò sí ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A dúpẹ́ fọlọ́run ọba. Ọlọ́run á jẹ́ ká wá ṣe ohun rere sí orí ilẹ̀ wa. Àmì àṣẹ òyìnbó ò ní jẹ wá gbé, a ó rèrè kó wálé. Àwa táwa lé náà, a ò ní ṣòfò, a ò ní short. Ṣé mọ̀ pé mo ti ṣàdéhùn fún yín nípa ọ̀rọ̀ Alfa Abdulrahman Muhammad Bello, Alfa Abdulrahman tó pa olólùfẹ́ rẹ̀ Hafsọ. Àwọn èèyàn ti ń pariwo wípé a gbọ́ nǹkan kan mọ́ lórí rẹ̀ o, àbí ẹ ti fẹ́ fọwọ́ bò ni o, àbí wá àbẹ́yìn o, àbí pé wọ́n fẹ́ fi ṣe tiwantiwa o. Ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀ pátápátá. Gbogbo ẹni tí bá ń rò bẹ́ẹ̀, kó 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 lẹ́mìí. Gbogbo ẹni tó bá ń rò rírò wípé òtítọ́ òdodo, ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo ò ní wáyé, kírú ẹni bẹ́ẹ̀ kó kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Ewé ló kọ ilà sẹ́kọ̀ọ́ lára. Ntọ́ wà nílẹ̀ yìí ṣe kékeré o. Ntọ́ wà nílẹ̀ yìí kì í ṣe kékeré rárá, kì í ṣe kékeré, kì í ṣe ọ̀ràn kékeré ní àáfà Abdulrahman dá. Àwọn tí bá ń sọ wípé àwọn fọwọ́ bo ni o, wọ́n fi ṣe tiléńtilé ni o, wọ́n fi ṣe wá ni o, wọ́n fi ṣẹ̀yìn ni o, wọ́n ò ní fẹ́ kí wọ́n ṣèdájọ́ òdodo lórí rẹ̀ o, kí wọ́n tú dànù. Àní kí wọ́n tú dànù pátápátá, kí wọ́n tú dànù, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ògo tọlọ́run ọba, torí gbogbo tí yẹn bá fẹ́ ṣe láyé yìí, Ọlọ́run ló síwájú. Lágbára tí tóbi àná Muhammad sallallahu alaihi wasallam, ìdájọ́ òdodo ló máa wáyé. Màá dẹ̀ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún wa, màá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún wa tí á dá wa lójú wípé n tí mò ń sọ yìí, ẹ rí wípé òtítọ́ òdodo ni. Pẹ̀lú ògo tọlọ́run ọba, ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo ó máa wáyé. Ṣùgbọ́n mi ì fẹ́ kí etí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers mi, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi tí mo ti ṣàdéhùn fún wípé bí bá ṣe ń lọ lẹ́yọ̀ ọ̀kan èjì, bí bá ṣe ń lọ, bí information bá ṣe ń jáde, màá máa gbé wá sétí yín tí ò ní sínú wípé kànmọ́kànmọ́ ni àbírọ́ kankan wà ń bẹ̀. Ẹ máa ró ti tọrọ gbogbo nǹkan ṣe ń lọ. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamina. Ìdí ọpẹ́ wa ni wípé àáfàá Álímì tó tẹ Ìlọrin, àwọn ẹni ńlá tó tẹ Ìlọrin, àdúrà tá ti ṣe sílùú Ìlọrin, àdúrà tí wọ́n ti ṣe lórí ilẹ̀ Ìlọrin yìí wípé aburú ò ní borí òtítọ́, ìkà ò ní borí òtítọ́, òtítọ́ òtítọ́ ló máa máa lékè ní gbogbo ìgbà. Iná ló fà á tí àṣírí àáfàá Abdulrahman fi tú. Ètò ṣe yẹn kò yẹ káṣírí ó tú tó bá jẹ́ wípé àdúrà ọba àjà, àdúrà bàjá, àdúrà táwọn àáfàá Álímì, àwọn àáfàá ńláńlá jàǹkànjàǹkàn tí wọ́n ti ṣe sílẹ̀ ńlù Ìlọrin ńlọ bá àáfàá Abdulrahman jà, ńlọ fi ṣe wérewère táṣìírí rẹ̀ fi tú. Tí kì bá ṣe bẹ́ẹ̀, yóò ṣe láṣegbé, yóò ṣe láṣegbé tẹ́nìkan kan kò ní mà. Kọ́dẹ̀ ẹni tó bá fẹ́ kọ́ mọ̀ ẹni ó sọ fún ẹni tó ń bá fẹ́ kọ́ mọ̀ ẹni ó tẹnu rẹ̀ jáde pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, yóò wá jẹ́ pé ẹni tí wọ́n jọ súnmọ́ra wọn, tí wọ́n jọ jọra wọn. Ṣùgbọ́n tó dára ọ̀rọ̀ tó dá yìí tó wà nílẹ̀ yìí, wàláhì tàláhì, pẹ̀lú ògo tọ́lọ́run ọba, kò ní bọ́ ńbẹ̀, kò ní bọ́ ńbẹ̀ pẹ̀lú ògo títóbi tọlọ́run ọba, lọ́la títóbi àná Muhammad sallallahu alaihi wasallam, tó gbogbo àwọn àfa jàǹkànjàǹkàn, àwọn àfa ẹni rí tí wọ́n ń sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, kò lè bọ́ ńbẹ̀. Ìdájọ́ òdodo máa wáyé lórí rẹ̀. Àwọn míì lè ti máa ṣe ń lu míì kí wọ́n máa mú un jẹ gbé. Àwọn míì lè ti máa ṣe léra wọn léra wọn ń lu míì kí wọ́n máa rí i tayọ. Eléyìí tá a fa Abrahamu dánwò yìí, ọ̀dàn tán pátápátá ni. Pẹ̀lú ògo tọ́lọ́run ọba, ọ̀dàn tán pátápátá ni. Àwa gbà ládùá, àgbà ládùá lọ́la títóbi ọlọ́ba, lọ́la títóbi àná Muhammad sallallahu alaihi wasallam, lọ́la títóbi àwọn àfà. Kọ́lọ̀ má jẹ́ ká tún ríru rẹ̀ mọ́, kọ́lọ̀ má jẹ́ ká tún ríru rẹ̀ mọ́. Ká má pé lọ́yìn nìkan gan, gbogbo orílẹ̀-èdè yìí, kọ́lọ̀ má jẹ́ ká ríru ẹ̀ mọ́. Kọ́lọ̀ ń kọ́ bá wa pa, kọ́kọ́ bá wa kásẹ̀ rẹ̀ ńlẹ̀ pátápátá. Kọ́lọ̀ ń kó ṣàánú wa, kó ṣàánú wa, kó yọ àwọn abàmì ẹ̀dá kúrò nínú wa. Kọ́lọ̀ ń kó fọkàn wọn mọ́. Ntọ́wà ńlẹ̀ yìí ṣe kékeré o.
Tó wà nílẹ̀ yìí kì í ṣe kékeré, kì í ṣe kékeré rárá. Ní tí mo fi sọ pé kì í ṣe kékeré ni wípé ẹ wo ọjọ́ orí Àfa Abdulrahman, ibi tọ́rọ̀ ti wọ́ wá gangan. Mo fẹ́ túṣu désàlẹ̀ kòkò lálẹ́ yìí kẹ́ ẹ lè gbádùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó lè nítumọ̀ dáadáa. Tí n bá ní kí n gé e lórí torí kí fíìmù ọmọ gùn lọ ranranran, ìníjí ògùn náà o, níwọ̀nba náà ni, ṣùgbọ́n yín túṣu yẹn désàlẹ̀ kòkò tí ó yé wa tẹ́ fi mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ wà níbi tí mò ń sọ. Ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá látọ̀dọ̀ àwọn òbí. Ṣe rí ibi táyé dà lónìí, kí wá ṣèlú Ìlọrin nìkan o, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí ni ìwà àmọ̀dé orílẹ̀-èdè míì, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà tàwa yín sìn, nǹkan ti bàjẹ́. Bí ayé ìjọ́hun ṣe rí tí ọmọ wà lábẹ́ òbí tí ó fi dàgbà, bí ó lọ primary school, àbí òbí ní wà tí ó fi parí, bí ó lọ secondary school, àbí òbí ní wà tí ó fi parí, bí ó lọ yunifásitì, àbí òbí ní wà tí ó fi parí, yóò fi ṣègbéyàwó, yóò bímọ kínní, yóò bí kejì, yóò bí kẹta, yóò bí kẹrin, ọmọ mọ́ lọ bíi márùn-ún sí mẹ́fà kó tó di pé òun náà mọ dọ́gbọ́n sí ní ìdọ́gbọ́n sí lọ́ntọ́ lọ́wọ́ fi wá gbàdúrà rẹ̀, tó ní ó fi rí pé òun náà kọ́lé kan, bóyá náà agboolé náà ni ó kọ́ sí ni o, bóyá yóò lọ ra lẹ́ńbì kan tí ó kó sí ẹ tí ó kọ́ sí, tó bá wá parí rẹ̀, táwọn òbí ó ṣàdúrà fún, tí ó kó lọ bẹ̀, yóò wá jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ ó ti ní ìrírí tó pọ̀, ó ti ní ìrírí tọ́tọ́, ó ti lẹ́kọ̀ọ́ tọ́tọ́, ẹ̀kọ́ tó yẹ, ìrírí tọ́tọ́, ìrírí tó yẹ, ìrírí tó pé, làákàyè rẹ̀ ti pé, wọ́n ti mọ̀ wá rẹ̀ látòkè délẹ̀, tí ò sínú kó lè fi wá rẹ̀ pamọ́. Gbogbo tó lè túwò ní ayé, gbogbo tú tó lè pa ní ayé, àwọn òbí rẹ̀ ó ti mọ̀ọ́mọ̀. Kọ́lá tẹ́ bá ló ṣe nǹkan ta tí ìbá sòun ló ṣe, àwọn òbí ó sì dúró sí pé àwọn jẹ́rìí rẹ̀ fún nǹkan báyìí, àwọn jẹ́rìí rẹ̀ fún nǹkan báyìí, eléyìí àwọn ò jẹ́rìí rẹ̀ sí. Tí ó wàá jẹ́ wípé àwọn tó lọ́sẹ̀ níta ní tí wọ́n bá wálé ní tí wọ́n bá wá padà rídíò títọ́ tán, ó tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn òbí, wọ́n wá tọrọ àforíjì wípé kìí sòun ló ṣe lóòótọ́, ṣùgbọ́n ó rìn sásìkò ìní fi sì mú. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ kékeré o. Àáfà Abdulrahman, ọjọ́ orí rẹ̀ kéré sí à ń dálégbé, kìí sì sóun nìkan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ 18 years, 17 years, 20 years, 21 years, 25, wọ́n kún gbòòrò rẹpẹtẹ tí wọ́n ń dá gbé fúnra wọn lọ́kùnrin lóbìnrin. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àtobìnrin ń gbé papọ̀ láì tí ì sí pé wọ́n ti ṣègbéyàwó, tọmọge ó ti darúgbó látọ̀sán gan, tọmọ mi ó ti ṣẹ́yún ṣẹ́yún ṣẹ́yún, gbogbo ọmọ tí òbí pátá ẹlòmí ó ti ṣẹ́ mọ́yún pátápátá kó tó di pé yóò pò ń lọlé ọkọ. Inú ọmọ mẹ́fà tọ́lọ́run bá kọ fẹ́lòmíì, márùn yóò ti ṣẹ́ dànù, ẹyọ kan ń gan kò ní pẹ́ yọ kan mọ́. Ẹ wo àárín yẹn. So ìgbé ayé tí àwọn ọmọ ń gbé láyé òde òní tá a wà yìí, ó ní agbára, ó lágbára, ó kọjá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa òbí gan àlọ́ wò àwọn ọmọ ń lè wé iléèwé institution tí wọ́n ń lọ. Àwọn míì secondary school ni wọ́n ń lọ nílùú òdì kejì, wọ́n rent ilé fúnra wọn, wọ́n ń gbé fúnra wọn, oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe tó jẹ́ pé òbí ọ̀pọ̀lọpọ̀ lọ wò wọ́n, wọn àmọ́ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ rárá. Tí a bá wá bá òbí mi pé ọmọ rẹ̀ ṣe báyìí, yọkàn máa wò kàbá náà, nítorí pé kò lè jẹ́rìí ọmọ rẹ̀ látòkè délẹ̀, torí wípé ọmọ ti ń dá gbé láti kékeré tó ti kúrò lábẹ́ òbí rẹ̀. Bóòlù òbí ṣe fẹ́ mọ̀ wá rẹ̀, bóòlù òbí ṣe fẹ́ mọ bó ṣe tó nínú ayé, bóòlù ìwà rẹ̀ ṣe mọ́ tó, báwo ni ìwà rẹ̀ ṣe dọ̀tí tó, báwo ló ṣe jọ òbí òun gangan nù wà nínú ṣe sínú gbogbo ṣe rí i pé iṣẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá nìyẹn o, ibi tó ti wọ́ wá nìyẹn. Ọmọ tó kú òun family house, tó lọ dálé rent síbì kan tí ń dágbé, tó jẹ́ wípé òun náà ni ọ̀gá ara rẹ̀, òun ni controller ara rẹ̀, tí ò ní sínú wípé tó bá wọnú ilé yóò lè páyà ẹnìkan. Ẹ̀pọ̀ ọmọ tí ń gbénu inú agboolé mọ̀lẹ́bí, kódà tí girlfriend yóò bá wá wá, yóò kọ́ fojú wo gbogbo ẹ̀dẹ̀ káàkiri, bóyá ìyá alágbájá wà nílé, bóyá bàbá támẹ́lì wà nílé, bóyá àwọn ẹ̀gbọ́n rẹ̀ wà nílé, bóyá àwọn àbúrò rẹ̀ wà nílé, bóyá ìyá àgbà wà nílé. Ìyá àgbà tẹ́ pé kódà bọ́mọ rẹ̀ bá ṣẹ̀, ìyá àgbà ó ṣòfófó rẹ̀. Lọ́mọ tí ìyá àgbà gangan bí, inú ọmọ bíi mẹ́jọ tí ìyá àgbà bí, àwọn tó jẹ́ kéékèèké bíi mẹ́ta tí wọ́n bá ilé ṣèṣekúṣe tí ò sáwọn bàbá wọn lé, bàbá wọn ń dé táìdé, ìyá ní ọ̀fẹ́jọ́ ọmọ rẹ̀ sùn, yóò sì pé dúró báyìí ni pé kì í sọ̀rọ̀ ẹ̀yìn ní tó ṣe lẹ́yìn tí bàbá rẹ̀ ò fi ìgbà tí bàbá rẹ̀ tí ò sí ń lé nì. Tọmọ wà lánàá pé ǹjẹ́ màmá mi lè ṣòfófó mi? Màmá tó bá fẹ́ kọ́ ọmọ ó ṣoríire, màmá tó bá fẹ́ kí ọmọ kó ní àlùbáríkà, màmá tó bá fẹ́ kí ọmọ kó lo ilé ayé rẹ̀ débi pé yóò débi èbúté ògo.
Kò ní bo ọmọ ní gbogbo ọ̀nà, kò ní bo ìwà ọmọ, kò ní dáwọ́ bo ọmọ lórí. Ọmọ ó jalè, yóò hùwà tí ọ̀dà, òbí mi ó takú pé wọn ò gbọ́dọ̀ bá wí. Ẹ gbọ́dọ̀ bá wí o, ẹ gbọ́dọ̀ bá wí o, ẹ mọ̀ tí ń nọmọ pọ̀ ju o. Kì í ṣe pé kéèyàn nàmọ kọ́fẹ́ kú, ṣùgbọ́n ẹ kéèyàn jẹ́ kọ́ mọ̀. Èèyàn gbọ́dọ̀ jẹ́ kọ́ mọ̀ ọmọ tó bá ṣẹ̀, ọmọ gbọ́dọ̀ mọ̀, ó sì gbọ́dọ̀ jẹ̀yà bí tí wù kó kéré tó, bí tí wù kó tóbi tó, fún ìyà tó ẹ fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, kó lè mọ̀ pé n tóun ṣe kò dáa. Tó bá ti dá mọ̀ láti kékeré, yọ mọ̀ wípé tíyàn bá ti ṣẹ̀, dandan ni kọ́ gbàdájọ́. Ṣùgbọ́n gbọ́ ọmọ bá ṣẹ̀ tẹ́ fẹ́ lu a, ẹ fi bùn mí o, ẹ má lu o, ẹ fi bùn mí o. Ìlọrin ló sì ní, Ìlọrin ló níwà tí mò ń sọ yẹn. Tọmọ bá sẹ́ǹsì ní ma fẹ́ bá wí, ẹ fi bùn mí o, ẹ fi bùn mí o, eléyìí ó gbà lọ́wọ́ ẹni tó fẹ́ lù, kò ní jórí bá wí. Yóò tún ṣẹ̀ lọ́la, ẹlòmíì ni yóò tún gbà lọ́wọ́ rẹ̀, yóò tún ṣẹ̀ lọ́la, wọ́n fẹ́ bá wí, wọn ò ní jẹ́ kí wọ́n bá wí, kíní yóò wá solo sí lára. Ọmọ wa ní nígbàgbọ́ wípé tí èèyàn bá ṣẹ̀, ẹ̀tọ́ wà láti punish èèyàn, ẹ̀tọ́ wà láti discipline èèyàn, ẹ̀tọ́ wà láti fìyà jẹ ọmọ tọ́ṣẹ̀ yẹn níwọ̀nba ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀, kó lè mọ̀ pé tóun ṣe kò dáa. Ọmọ ò ní mọ̀ rárá. So àwọn tó bá wá ṣẹ̀ yẹn tí a fẹ́ ṣègbésẹ̀ lórí rẹ̀, ọmọ wa máa wò wọ́n bí èèyàn burúkú, yóò mú wọn, yóò máa wò wọ́n níwò ẹni tí ò dáa. Ẹni tí wọ́n máa ń gbà kalẹ̀ ní gbogbo ìgbà ni àwọn tí máa ń gbà kalẹ̀ yẹn ni ó wàá sọ wọ́n dèèyàn rere, àwọn ni ó wàá nífẹ̀ẹ́ jù. Ṣùgbọ́n àwọn tí ń bá wí lọ́nà kó fi sóríire yẹn, kò ní nífẹ̀ẹ́ wọn, nígbà tí wọ́n yíyàn jẹ ló máa rí. N tó fà á nìyẹn o, n tó fà á nìyẹn. Nísìnyìí ó ń dágbé ń bẹ̀ yẹn, ó ń dágbé dágbé tó ń dágbé yẹn sì kò sẹ́nì kankan tó mójútó. Ìgbọ́ bá wù ní ó wọlé, ìgbọ́ bá wù ní ó jáde, ntọ́ bá wù ní ó ṣe nínú ilé, ntọ́ bá wù ní ó dánwò, kò sẹ́nì kankan tó máa tí ń dánwò nínú ilé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí mo wá ń sọ bọ̀ nípa ọ̀rọ̀ tá a sọ gangan, mo fẹ́ ká tún túṣu désàlẹ̀ kòkò lónìí yìí. Àwọn nǹkan tí kò tí àràṣírí rẹ̀ tẹ́lẹ̀, mo tún fẹ́ ká tún sọ àṣírí díẹ̀. Àṣírí tó sì lẹ́rìí ni, àṣírí tó ní ẹ̀rí ni. Àwọn ọ̀rọ̀ kan ti jẹ jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sì fọ́nrán gbé jáde. Wọ́n ti ta orí rẹ̀ síbàdàn o, wọ́n ti tà á sí Kaduna o, wọ́n ti tà á sí Kàfàǹchà o, ìwáṣẹ̀ o, ẹ̀yìn sí ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rọ̀. Ṣùgbọ́n kókó rẹ̀, òríjìnà rẹ̀, ìyẹn bòyìn gbọ́n sí yìí. Ṣé ẹ rí iṣẹ́ tó ṣe yẹn? Wọ́n ní lóòótọ́ lóòótọ́ lóòótọ́, òun gangan àfa Abrahamu gangan fẹnu ara rẹ̀ sọ ipò ń lòun pe Hafsọ lórí fóònù fúnra òun. Ó lóun lòun pè é, pípè tó ń dẹ́ pé tó wá bá òun nílé, ó ní dídé tó dé, ó lébi ń pa òun. Ẹ dẹ̀ gbọ́ wípé níbi àwọn fúnra tó ti kọjá lọ sẹ́yìn jẹ́tọ̀ wípé ibi òde kan ló wà tí call ń fi wọlé. Wọ́n lọ fẹ́ jẹun ní time yẹn ni call yẹn ò jẹ́ kó ráyè jẹun, ló fi sáré kójókójókójó kó àkọ́ dágbére fáwọn jẹjọ wà mẹ́ pé ibi báyìí ní ń lọ, ẹni báyìí ló pè mí. Ṣe rí i pé ẹ̀kọ́ kan tó nìyẹn, ẹ̀kọ́ kan nìyẹn o. Kódà kìí ṣe fọ́mọdé nìkan, kìí ṣe fọ́mọdé nìkan o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọkàn ọmọdé, ọkàn àgbà, àgbà tí ó bá fẹ́ sírìn, tí ó fẹ́ bọ́ sọ́wọ́ alápàtà èèyàn, àfi kó dẹtí ẹ̀ dáadáa. Gbogbo bí èèyàn bá ń lọ, àfi kéèyàn máa dágbére. Kódà ẹni téèyàn ti mọ̀rẹ́ èèyàn tipẹ́tipẹ́, tọ́rẹ́ òun ti wọ̀ dáadáa, kéèyàn má gba ẹnìkan kan gbọ́ mọ́ báyìí, kéèyàn má gba ẹnìkan kan gbọ́ wípé kò lè ṣàbùrú kankan. Àti bí lágbájá ni, kò sí problem. Problem wà o, problem wà o. Àfa Abdulrahman yìí, gbogbo àwọn tí ń sọ̀rọ̀ ń pa rẹ̀, wọ́n ní ẹ̀dá Ọlọ́run tára rẹ̀ balẹ̀ ni. Wọ́n lẹ́dàá Ọlọ́run tí ò ní gìràgìrà lára, tójú rẹ̀ ò le, tíwà rẹ̀ ò le, tẹ́gbẹ́ téèyàn bá rí, èèyàn fẹ́ lè pè ní dìndìnrìn níbi tó jẹ́ ń tùdé. Wọ́n lára, wọ́n ní kò sí gìràgìrà lára ẹ̀. Wọ́n ní kò wá sẹ́ni tí ó rí tí ò ní fojú ọmọlúàbí wò kéèyàn ó rí lójú báyìí, débi wípé tí wọ́n bá káká pé ọ̀rọ̀ ó sì débẹ̀, mò ń bọ̀ wá, ẹ̀jẹ̀ ń dé àárín yẹn náà kó ní nǹkan kan tí mo fẹ́ sọ. Nísìnyí ẹ ṣe rí yẹn sì, èèyàn tó gentle ní, tó rẹwà, tójú rẹ̀ tutù, tíwà rẹ̀ tutù, ṣùgbọ́n wà tó tutù yẹn sì fake ẹ̀ lọ́ hàn sáwọ̀ aráyé, òríjìnà rẹ̀ gangan ń bẹ nínú rẹ̀. Ẹwà rí yẹn. Nísìnyìí pípẹ́ tó pé yẹn, tọmọ wa bá nulẹ̀, Ọmọ complain fún pé ebi ń pa òun. Ẹ sì rí i pé fọ́nrán kan ti jáde sẹ́yìn tẹ́ sọ wípé kò lè jẹun ní party yẹn gangan, oúnjẹ tí wọ́n gbé fún pé kò lè jẹ, ó lóun bò òun bò òun bọ̀ yín lọ́sọ. Ebi ń lọ bá dọ́dọ̀ Àfa Brahman, ó wá sọ fún wípé ebi ń pa òun o. Àfa Brahman wá jáde, wọn lọ lọ àìtẹ 7, ọlọ́ba ara oúnjẹ wá. Nínú oúnjẹ, nǹkan mímu tó bá ara wá yẹn, wọ́n ní ló fi oògùn olóró sí. Ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́ fa àwọn èèyàn, ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́ o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó sí gbogbo wa ń yè ni, ó dẹ̀ ta wá jí ni. Ó dàbí lè pé ń tó ṣẹlẹ̀ yìí kò dáa rárá, kò dáa, but ó wá dàbí ẹni wípé ká tún máa dúpẹ́ fọlọ́run, ká máa dúpẹ́ fọlọ́run. Ẹni tí ó sọ ₦1 million nù, kọ́lọ́run wá ní kó sọ ₦1 nù. Sẹ́yìn pé ₦1 yóò ti kọ́ lọ́gbọ́n ìwà ṣeéṣe kọ́rọ́gbọ́n tí 1 million dá kọ́mọ́ lè sọnù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yóò ṣẹ̀ máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò jẹ́ titun, kò jẹ́ titun rárá. Bàbá ń kọ́ra nìkan ló kù. Kò jẹ́ titun lórílẹ̀‐èdè tá a wà yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, kò jẹ́ titun rárá. Ń ṣẹlẹ̀ láwọn ìlú míì lójoojúmọ́ tó kìkìrì ọ̀kan tó báyìí. Ṣùgbọ́n ojú tí gbogbo èèyàn tí wọ́n fi ń wò lù Ìlọrin, ìlú Àfáà Álímì, ojú ìlú tó mọ́ wípé lẹ́yìn Mẹ́kà, Ìlọrin ló tún kàn, ńlójú tó ń kálukú fi ń wò ó pé gbogbo ìwà burúkú tó bá lè wù kó wà nílẹ̀ Yorùbá, gbogbo ìwà burúkú tó bá lè wù kó wà lórílẹ̀‐èdè yìí sẹ́ àbí lágbàáyé yìí, kò gbọdọ̀ sílùú Ìlọrin. Ìlọ́fà tó jẹ́ kìkì ọkàn o. Ẹ dẹ̀ rí i pé ìṣesí wa, ìhùwàsí wa, gbogbo sọ̀rọ̀ sí wa, gbogbo ìrìn àjò Ìlọrin, ọ̀nà bí wọ́n ṣe sin lọ́hùn, bí wọ́n ṣe dọ́lọ́hùn mà, bí wọ́n ṣe jẹ́ nire, ìlọ́jẹ́ pàtàkì tó jẹ́ kókó nínú ìrìn àjò wa. Ẹ wà rí yẹn sìn àti ṣèkà ni wá lára, kéde bí òsíkà, kéde bí òsíkà rárá, ìkà wà. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣèkà láwọn ìlú míì, bí wọ́n ṣe ń ṣe aburú láwọn ìlú míì tá à ń gbọ́, kò ṣẹlẹ̀ ńlọrin bẹ́ẹ̀. Eléyìí tó sì ṣẹlẹ̀ yìí ní ọjà àkọ́kọ́ ni ó sì jẹ́ gbẹ̀yìn pẹ̀lú ògo títọ́ ìlọ́ra títóbi Ọlọ́run Ọba, ọlá tóbi adé Muhammad sallallahu alaihi wasallam. Òní ọjà àkọ́kọ́, òní ó sì jẹ́ gbẹ̀yìn. Ibi nǹkan tó lọ rà wá yẹn fún oúnjẹ, níbi nǹkan mímu yẹn, ìló fi ògùn olóró sí, ìló fi ògùn olóró sí. Pàápàá jùlọ, wọ́n lòun gangan drug, wọ́n lọ́ fẹnu ara ẹ̀ sọ, òun gangan mu ògùn olóró. Torí tí a bá gbé yẹ̀wò dáadáa, n tó ṣe yìí, ojú lásán ò ṣe é. Àfẹn tó bá ti jẹ́ ògbólógbòó ọ̀daràn, tó ti jẹ́ ògbólógbòó ọ̀daràn pọ́nbélé ló lè fojú lásán ṣe. So wọ́n ló ti drug ọmọ yẹn, ọmọ yẹn òun náà lòun náà ló fẹnu ara ẹ̀ sọ o, yìí sì fún yín lẹ́rìí. Òun náà ni wọ́n ló fi ẹnu ara ẹ̀ sọ jáde pé ó ti drug ọmọ yẹn, ọmọ yẹn ọmọ tó ń ṣe mọ́ nígbà tó jẹ tó mu tí àfa Abrahamu rà fún. Látara bẹ́ẹ̀, ó rí orí ọ̀fẹ́ láti ṣe aburú tó fẹ́ ṣe, ó ṣe yánnayànna, ó kún yánnayànna, ó pa á. Wọ́n ní kí n má wàá tàn yín. Àwọn àṣírí tí mo á lẹ́ gbọ́ gangan ni wípé ṣé ẹ rí lè kéwú tó wà lóde òní yìí, àfi káwọn òbí ó múra o. Àwọn ilé kéwú tó wà lóde òní yìí, àfi káwọn òbí ká múra dáadáa, àfi káwọn òbí ó múra o. Gẹ́gẹ́ bíi tí wọ́n ní ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n ní kò sí ilé kéwú, ọmọ fẹ́ mọ́ sí ilé kéwú tí wọ́n máa kọ́ wọn bí ẹ ṣe ń ṣoògùn. Ibi wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Wọ́n ní àfa Abrahamu ló fẹnu ara ẹ̀ sọ wípé ńgbà tóun wà nílé kéwú, nígbà tóun fi ń ka kéwú lọ́wọ́, tóun kẹ́kọ̀ọ́ kéwú, tóun ní àáfàá tí ń kọ́ òun ní kéwú, tóun lọlé kéwú pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ òun, tí oríṣiríṣi àwọn ìlú mìíràn tí wọ́n ń darapọ̀ máwọn nílé kéwú láti wá kẹ́kọ̀ọ́ ìmọ̀ alukuran, ìmọ̀ àdìtì, ìmọ̀ tíra àwọn àáfàá láti wá kọ́ ẹ̀kọ́ yìí. Ọmọ lè wá láti Ìbàdàn, ẹ̀tí ẹ̀ má jẹ́ ká dákọ̀ ìlú kankan, oríṣiríṣi orígun, kódà àwọn míì ń wá láti orílẹ̀-èdè míì tí wọ́n mú wọn wá torí wípé wọ́n nímọ̀ ńlú kan nípa alukuran, nípa bẹ́ẹ̀ ṣe ń sin lọ́hùn lọ́nà ẹ̀sìn Islam. Wọ́n ń kọ́ àwọn ọmọ wá bìbà fún wọn, táwọn ọmọ pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Wọ́n níbi àgbákò yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn o. Wọ́n máa ń ṣe oògùn, wọ́n máa ń ṣe oògùn níbi tó ti lọ kéwú. Wọ́n máa ń ṣe oògùn bẹ́ẹ̀, wọ́n máa ń jó oògùn ṣe gbogbo ẹ̀.
Wọ́n wá pàdé ọmọ ìlú míì tí wọ́n mú wá kéwú nílùú ní ibi níbì kan náà pẹ̀lú àwọn Àfáà Abdulrahman. Wọ́n ní ọmọ yìí ní ìwé oògùn tí àwọn oṣólẹ̀ wà ń bẹ́ẹ̀. Ṣe ẹ mọ̀ tí wọ́n ń pè lóṣólẹ̀? Èmi gan ọ̀mọ́ o, wájú ọlọ́ba tènìyàn, but ẹ tún rẹ́rìí rẹ̀ lárídájú tẹ́ fi gbàgbọ́ pé tí mò ń sọ yìí kò ń ṣe rọ́. So wọ́n nígbà tí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ẹ̀já kọ́ọ̀tì àárín yẹn kádàdó, ká tún wá lọ mú láti igun kan, á wàá join gbogbo ẹ̀ papọ̀ ilé fi mọ ìtumọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa. Ẹ rí wípé ìgbésẹ̀ Àfáà Abdulrahman pẹ̀lú Afsọ, bó ṣe pe Afsọ, bí Afsọ ṣe wá bá ń lé, bí Afsọ ṣe lébi ń pa òun, oúnjẹ tó yẹ kó jẹ ń patí tí ò lè dúró jẹ torí ìpè tí Àfáà Abdulrahman ń pè é. Ẹ máa kíyèsí àárín yẹn o. Ebi ńlọ bá dé ọ̀dọ̀ Àfáà Abdulrahman. Ebi yẹn fún Àfáà Abdulrahman ní orí ọ̀fẹ́ láti ríṣẹ́ ẹbí tó fẹ́ ṣe ń ṣàlàyé rẹ̀ fún wa. Oúnjẹ tó lọ rà fún ní àìtẹ́ 7, ìgbà tí ń gbé bọ̀ wá, ó lóun ti fi nǹkan sínú nǹkan mímu yẹn. Oúnjẹ tó rà fún ìgbọ́ jẹ tó fi nǹkan sára, ó mu nǹkan lẹ́yìn dòdò tó rà fún, drug ti wà nú ẹ̀, kò mọ tí ń ṣe mọ́. Ẹ̀wà rí yẹn. Àfáà Abdulrahman náà, òun náà ń lo drug tí ó mójúlé, tí ó mú kó pinjú pátápátá. Èmi ò rí rí o, Ọlọ́run ní jẹ́ ká rí o, wọ́n tún jẹ́ ká rí eléyìí mọ́ Ọlọ́run o. Drug wọn ní tíyẹn bá ti mú, tó bá ti lò ó, kò lè dá nǹkan kan mọ̀ mọ́. Gbogbo nǹkan aburú tó bá fẹ́ ṣe, pẹ̀lú rọ̀rùn ni ó máa fi ṣe. Yóò máa ṣe rọrùn tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá tí bá ń ṣe nǹkan yẹn, yóò dàbí ìgbà tẹ́ pé tìdùnnú tìdùnnú lòun máa fi ṣe, tínú rẹ̀ ó máa dùn. Ọlọ́run kó là wá, Ọlọ́run kó ṣọ́ wa pẹ̀lú aburú ayé. Ẹni tí ń ṣọ́ wa tá a mọ̀, Ọlọ́run kó gbé wa borí rẹ̀. Ká ṣọ́ra fọ́rẹ́ o. Ibi ayé dé lónìí yìí, ká ṣọ́ra gidi, ká ṣọ́ra gidi fọ́rẹ́. Kápẹ́ẹ̀gì yìí ni nígbà tó dé àgọ́ ọlọ́pàá, tí wọ́n ló dé àgọ́ ọlọ́pàá, táwọn ọlọ́pàá tẹ̀nu, tí wọ́n tẹ̀nu, tí wọ́n tẹ̀nu, sẹ́ẹ̀mọ̀ pariwo ti lọ he, Ìbàdàn ló torí sí o, Ìbàdàn ló torí sí o, àwọn ará Ìbàdàn ló ra orí o. Wọ́n ní irọ́ gbà ni, irọ́ gbà ni. Abdulrahman ò ta ẹ̀yà ara kankan fẹ́nì kankan gẹ́gẹ́ bí tó wà nílẹ̀ báyìí ná, ní information tó wà nílẹ̀ báyìí, kò ta nǹkan kan fẹ́nì kankan báyìí. Ọwọ́ àtẹ́lẹwọ́ rẹ̀ méjèèjì ní ló fẹ́ fi ṣe oṣólẹ̀. Àtẹ́lẹwọ́ Afsọ méjèèjì pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ iná jẹ́ kó lo drug fún gbàtọ́mọ̀ yìí ò tí mọ tí ń ṣe tán. Ó gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ó dàbí ẹni pé bóyá bá a láṣepọ̀. Lẹ́yìn gbòósè yẹn tán ní gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ yẹn bọ̀ tí wọ́n sọ pọ́ láṣepọ̀, bọ̀ tí wọ́n lọ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ kó tó di pé ọwọ́ aṣàbùrú fún un. Aburú tó ṣe fún un ni ọtẹ́lẹ̀ lórí tébù, ó dù ní gàbádáyá ló fi rẹ́jẹ̀ gbà. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tó bá wo fídíò yẹn, ike kan wà bí ike àwọn fruit ńláńlá báyìí tẹ́ máa rọ omi fruit sí, àwọn seed one tẹ́ máa ń tà tó rẹ̀ máa wọ́n ní inú ke ń lọ́rọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sí díẹ̀ dálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wà nínú ke. Ó gé ọwọ́ rẹ̀ méjèèjì. Wọ́n nígbà tó kó sínú ke, ó da ògógóró sí i. Kí ni sí ògógóró? Tí yẹn bá da sí ara ẹran, wọ́n ní kò ní jẹ́ kẹ́ran ó bàjẹ́, kò ní jẹ́ kó rùn, kò ní jẹ́ kó jẹrà, kò ní jẹ́ kó yọ̀dín. Ọlọ́run kó là wá ń bẹ̀, Ọlọ́run kó là wá ń bẹ̀, Ọlọ́run kó là wá ń bẹ̀. So wọ́n nínú ke tó gbé sí ni, ẹni tó bá wo fídíò yẹn, inú ke tó gbé sí, ó ti bu ògógóró sí i, ó dé pa. Ẹ̀jẹ̀ rẹ̀ ó ti dà, ó ti gbà sínú ke yẹn, ó ti dé pa, ó gbé kalẹ̀. Ẹ rí i pé àwọn ọlọ́pàá gbé jáde láti inú ilé rẹ̀. Ẹ farabalẹ̀, ẹ máa gbọ́rọ̀ ní dáadáa o. Bàtà àwọn ọlọ́pàá wá tẹ̀nu tí wọ́n tẹ̀nu tí wọ́n tẹ̀nu, àwọn wo lọ ń ta ẹ̀yà ara, bóò ní gbogbo ẹ̀, bóò ní gbogbo ẹ̀ ti ṣe rìn, ńlọ́wọ́ jẹ́wọ́ wípé òun nìkan lòún dáṣẹ̀ òun ṣe, òun nìkan péré ń lòún dáṣẹ̀ òun ṣe, àwọn òpé méjì. Àtẹ́lẹwọ́ rẹ̀ méjèèjì àtẹ̀jẹ̀ lòún fẹ́ lò, oṣólẹ̀ lòún fẹ́ fi ṣe. Àwọn ọlọ́pàá yìí ti gbogbo tó yẹ kí ìrìn tó yẹ kí wọ́n rìn, wọ́n ti bá rìn. Ó fa ìwé àkáǹtì yọ, ó gbé láwọn ọlọ́pàá lọ́wọ́. Ní tí mò ń wí yìí, ẹ̀ tún rárí dájú rẹ o. Wọ́n lọ gbéwèé àkáǹtì jáde, ó gbé lọ́lọ́pàá lọ́wọ́. Wọ́n ní kèé ṣe oṣólẹ̀ ẹyọ kan ló wà ń bẹ̀ o. Wọ́n ní kèé ṣe oògùn oṣólẹ̀ ẹyọ kan ńlọ́wà ń bẹ̀, wọ́n lọ́pọ̀.
Tó jẹ́ pé tí èèyàn bá fẹ́ lówó pápápá, tó bá rí i ṣe, owó dé. Wọ́n léyìí tó wá dàbí ẹni pé ó kéré jù ń bẹ́ẹ̀ téèyàn lè yára ṣe pápápá. Kọ́lọ́ má jẹ́ ká ṣe nǹkan aburú, kọ́lọ́ kó fi sọ rẹ̀ sọ wa, kọ́dàbò rẹ̀ bò wá. Ẹni tá a mọ̀ tá a ṣàgbákò, ọlọ́mọdé á pàdé ẹ̀. Ẹni tí ó mọ̀ wá gan tó ń ná ṣàgbákò, ọlọ́mọdé á pàdé ara wa. Má jẹ́ ká rìn pàdé ara wa, ìwọ Ọlọ́run Ọba. Má jẹ́ á sì rìn, má jẹ́ á sì mọ́tò wọ̀, má jẹ́ á sì ọ̀rẹ́ yàn, má jẹ́ á ṣiṣẹ́ gbọ́ Ọlọ́run o. Má jẹ́ kún ó pè wá ṣiṣẹ́ tá a lọ tá a ní dé mọ́, ìwọ Ọlọ́run Ọba, fi sọ rẹ̀ sọ wa. So èyí tí wọn ló ṣe yìí gangan, wọn lòun ló kéré jù nù òṣòlẹ̀ tó wà ńbẹ̀ tí èèyàn burúkú lè lóun ó ṣe pápápá. Wọ́n léròjà rẹ̀ gan ò tíì pé, wọ́n ní tó ń wá èròjà yòókù lọ́wọ́. Ó ti rí ọwọ́ àtẹ́lẹwọ́ méjì, ó ti rí ẹ̀jẹ̀ gbà, wọ́n ló tún ku àwọn èròjà míì tí ó fi kún un kó tó di pé ṣé ó ṣe. Ẹwà rí yẹn, ìgbà wọn wá tẹnu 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 orí tí wọ́n lọ tà síbàdàn, bó ló ti jẹ́? Olóhùn ọ̀tọ̀ rí Ìbàdàn kankan o. Ó nígbà tóun ti yọ tóun fẹ́ lò lára rẹ̀, òun ti gba ẹ̀jẹ̀ rẹ̀, òun sì ti yọ àtẹ́lẹwọ́ méjèèjì. Òun á wò wípé ọgbọ́n wo lòun fẹ́ fi gbé ara tó kù jáde lọ sọnù táyé òfin ní rí òun. Ọmọ nílẹ̀ lẹ́ẹ̀rìmọ̀ yìí, òyí tó kù nílẹ̀ lẹ̀ ló gbélé pé bóun ló ṣe fẹ́ ṣe é tóun ó fi rí gbé jáde tí àwọn èèyàn ò fi ní mọ̀, tí wọn ò fi ní ká mọ́ òun lọ́wọ́, tí wọn ò fi ní bá nú yàrá òun. Ọwọ́ ajẹ́ ń tọ́ jẹ́ ìdààmú fún un. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí tí mo sọ sẹ́yìn, wọ́n ló ti drug, ó ti lo oògùn olóró ní drug, ó ti lo oògùn olóró. Ẹni tó bá dẹ̀ ti lo oògùn olóró yẹn, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ, ojú rẹ̀ ti kéré, òun gangan ọpọlọ ẹ̀ ti ó ti high. Gbogbo àwọn nǹkan tó lè ṣe tẹ́rù ọba, ó ti di nǹkan tí ó máa ṣe pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, táyà ò ní já, tẹ́rù ò ní bà, tí ara rẹ̀ ò ní yá ju bó ti ṣe yẹ lọ. Ìlọba yọ àdá tì í. Ó ní lọ́jọ́ kó wọ́n sá wẹ́lẹ́ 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 wẹ́lẹ́, ipò òun ò ní mọ́tò, òun ò sì ní mọ́sìnì tóun ó gbé sí tóun lọ fi jù nù. Ìlọ́jẹ́ kó sá wẹ́lẹ́wẹ́lẹ́. Ìgbà wá sá wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn ń ló fi kó wọn lọ dà á sí àkìtàn kinní kan ìbodù. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀rá sírí rẹ̀, gbogbo ẹ̀ nífìhàn yìí. Àwọn ọlọ́pàá wọ́n ní ẹ ṣiṣẹ́ ribiribi o, wọ́n ní kì í ṣiṣẹ́ kékeré wọ́n ṣe o. Ká máa ṣàdúrà fáwọn ọlọ́pàá wa ni kọ́lá ń wá jẹ́ kíṣẹ́ wọn máa lọ báyìí. Ẹ rí wípé sí ọlọ́pàá ìṣiṣẹ́ tó kéré, ọ̀pọ̀lọpọ̀ wa la sì bẹ̀rù wọn wípé bẹ́jọ́ bá ti dọ́dọ̀ ọlọ́pàá, kò ní lójútu, kò ní ṣe kinní o. Ọlọ́pàá ti yàtọ̀, ọlọ́pàá ti yàtọ̀. Wọ́n ní wọ́n ṣe ribiribi iṣẹ́. Ibi àrí àkìtàn tó lọ dà sí, wọ́n ti tó gbé àkìtàn yẹn lọ dà sí ẹyẹ ń kọrin. Wọ́n ní kèsìṣẹ́ kékeré o. Ẹ wo bákìtàn ṣe máa ń pọ̀ yẹn, wọ́n gbé láti ibi tí kinní kan ògbódù náà pé ibẹ̀. Àwọn ọkọ̀ tí máa dàkìtàn náà, wọ́n gbé láti ibẹ̀, wọ́n gbé lẹ́yẹ ń kọrin, wọ́n dà á mọ́ ilẹ̀. Wọ́n ló tó wákàtí 4 tí wọ́n fi ń tú ilẹ̀ pẹ̀lú ọwọ́, tí wọ́n ń tú, tí wọ́n táwọn ọlọ́pàá ń tú. Wọ́n wá ń rí ẹran àfsọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bó ṣe gé kélekèlé yẹn, wọ́n wá ń rí ìsàlẹ̀yọ kọ̀ọ̀kan. Kọ́dà wọ́n ní ti jó àkìtàn yẹn ná, wọ́n ní ti jó àkìtàn yẹn níná pé kìí ṣe iṣẹ́ kékeré. Wọ́n padà sáá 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 sáá. Wọ́n nígbà wọ́n sáá tán, wọn ò rí orí ń bẹ̀. Wọ́n wá bí wípé ibo lórí wà? Ó ní òun bóun ṣe sá gbogbo ẹ̀ lòun wá dà síbẹ̀, bó ṣe kó ń bẹ òun ọmọ ẹ wàá rí yẹn. So ẹni ẹ jẹ́ ká ṣọ́ra fa, ẹ jẹ́ ká ṣọ́ra. Àwọn tí a bá mọ̀, ká ṣọ́ra. Àwọn tá a sì mọ̀ náà dáadáa, ẹ jẹ́ ká ṣọ́ra gidi, ká ṣọ́rin ẹ̀sìn wa, ká mọrú èèyàn tá a mọ̀ bá rìn. Àsìkò yìí o, ẹ dákun, ẹ má yàn ọ̀rẹ́, ẹ má yan ọ̀rẹ́, ẹ sì má gbẹ́kẹ̀lé ẹnìkankan, ẹ má nígbàgbọ́ nú ẹnìkankan, ẹ má nígbàgbọ́ nú ẹnìkankan. Wọ́n wá fi ń yé wá ń sìn o. Wọ́n ní Ìlọrin ó yàtọ̀, wọ́n ní Ìlọrin yóò padà sí bí wọ́n ṣe ń ṣe látẹ̀yìn. Agboolé kọ̀ọ̀kan yóò padà sí bí wọ́n ṣe ń hùwà bọ̀ látẹ̀yìn. Gbogbo àwọn ọ̀dọ́ ọmọ kéékèèké tí wọ́n ti kó síta, tí wọ́n lọ rẹ́ǹtì lé, wọ́n ní wọ́n dá gbogbo wọn padà sínú agboolé.
Wọ́n ní ààyè ló gba Àfa Abdulrahman, àyè gbà pátápátá, ọlọ́ọ̀dálé rent ni, kò sẹ́ni tí ń mójútó, kò sẹ́ni tí ń sọ, kò sẹ́ni tí ń wò ó. Dẹ́n pàápàá jùlọ, ẹ má gbàgbé, wọ́n ní kó tó ṣiṣẹ́ láabi rẹ̀ yẹn, kó tó ṣe, wọ́n ní yóò pa ẹran ta. Tó bá pa ẹran, ẹran tó bá pa yóò pa lójú àwọn èèyàn, yóò wá gbé wọlé. Sódà tó bá wọnú ilé tán, tí wọ́n bá ń gbóhùn àdá kà kà kà, tí wọ́n ń gbóhùn ọ̀bẹ, ọkàn wọn ò ní lọ wípé iṣẹ́ láabi ní í ṣe. Ẹwà rí yẹn, ọkàn wọn ò ní lọ bẹ̀ rárá o. Ẹran tó gbé wọlé yẹn ni làwọn máa wò wípé ìyẹn nàna rẹ̀, wípé ìyẹn nàna rẹ̀. Wọ́n wá ní ká tó dúpẹ́, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àdúrà tí wọ́n ti gbà nílùú Ìlọrin, àdúrà tí wọ́n ti ṣe sórí ilẹ̀ Ìlọrin, wọ́n ní kí n ṣàdúrà kékeré ń ló tú àṣírí àáfàá Abdulrahman. Ọ̀nà tó sì gbà tó àṣírí rẹ̀ ni wípé wọ́n ní kò sẹ́ni tí ó ṣerú iṣẹ́ yẹn. Ẹ̀jẹ̀ dàálẹ̀, tó bá wo fọ́nrán yẹn, ẹ̀jẹ̀ dàálẹ̀ yankanyankan, kò fọ ẹ̀jẹ̀ yẹn, kò nù nǹkan kan. Orí tébù tó ti ṣiṣẹ́ láabi rẹ̀ yẹn, ẹ̀jẹ̀ kún gbogbo orí rẹ̀, kò fọ́, kò sí nǹkan kan. Àdá tó fi ṣiṣẹ́ yẹn, ó wà nù bẹ̀. Ọ̀bẹ tó fi ṣiṣẹ́ yẹn, ó wà nù bẹ̀. Gbogbo àwọn ke tó kó àwọn ẹran rẹ̀ sí, ó wà nù bẹ̀. Sọ wá jẹ́ pé gbogbo tó fi ṣiṣẹ́ yẹn pátápátá, láì tún ibẹ̀ ṣe rárá, gẹ́gẹ́ bó ṣe ṣiṣẹ́ ń tán, gẹ́gẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ wà. Iye rẹ̀ ò lọ, iye rẹ̀ ò sí. Làákàyè rẹ̀ ò sọ fún un wípé ó yẹ kóun ó tọ́jú inú ilé yẹn padà. Tó jẹ́ wípé báwọn ọlọ́pàá bá tiẹ̀ dé lójijì, tàbẹ́nìkan bá tiẹ̀ ṣòfófó ni tí wọ́n wá bẹ̀, tí wọ́n wọ̀ bẹ̀ lójijì, confusion wà wá, ìrújú ọ̀wá wípé à ṣe bẹ́ẹ̀ lọ́ ṣe nǹkan báyìí inú ilé yìí, kò ṣe nǹkan kan, ṣe bí wọnú ilé mọ́ yìí, kò ṣe nǹkan kan, kò ṣàtúnṣe nǹkan kan. Ọwọ́ àfilẹ̀ mẹ́sẹ̀ máa ń fi àtẹ́ńdà kalẹ̀ tí wọ́n pa ẹran tán, tí wọ́n ò ní fọ lẹ́lẹ̀, tí wọ́n de gúnlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àfikà inú ilé kalẹ̀. Ọwọ́ àfihàn gédéǹgbé wípé kò sí ọ̀nà tó lè rìn, kò sọ́nà tó lè gbà, kò sí ọ̀rọ̀ tó lè sọ, kò sẹ́ni tó lè jẹ́rìí rẹ̀ wípé kìí sòun ló ṣe. Evidence tó wà nulẹ̀ rẹ̀, ẹ̀rí tó wà nulẹ̀ rẹ̀, ó ti fi hàn gédéǹgbé, ó ti fi hàn gbangba wípé tí ò lábùlà, ẹ̀rí tó dájú sáká wípé inú ilé òun gangan ló ti ṣe aburú, tó ti ṣe aburú yẹn, ló ti pa àṣọ, ló ti sá wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ wo àárín yẹn, wọ́n wá ní àdúrà ló ṣiṣẹ́ débẹ̀. Tí kì bá ṣe àdúrà ni, yóò ti fọ gbogbo lẹ̀, yóò fọ tébù, gbogbo aṣọ tẹ́jẹ̀ bá ta sí, yóò ti fọ gbogbo ẹ̀. Kò ní kó àdá yẹn sínú ilé, kò ní mọ́bẹ sínú ilé, gbogbo àwọn ike tó fi ṣiṣẹ́ láabi yẹn kò fọ̀ wọ́n, kàn kó wọ́n lẹ̀ ni. So therefore, àdúrà ti bá a jà, kò jẹ́ kó mọ tó lè ṣe tó lè fi defend ara rẹ̀. Ẹ wo sí Ọlọ́run láàrin yẹn, ẹ wo sí Ọlọ́run. Ṣùgbọ́n pàápàá jùlọ, ẹ jẹ́ ká kìlọ̀ fáwọn ọmọ wa, káwọ òbí náà kìlọ̀ fúnra wa. Kò sẹ́ni tí ò lè sọnù o, kò sí ẹnìkankan tí ó lè sọnù. Àwọn ìlú kan ń bẹ tá a máa gbọ́ ohùn wọn láti gbà kékeré. Bí wọ́n ṣe ń wá àgbàlagbà, wọn ń wá ọmọdé. Bí wọ́n ṣe ń wá ọkùnrin ni wọ́n ń wá obìnrin. Ẹwà rí yẹn, ẹ jẹ́ ká ṣọ́ra wa gidi, ká mọrú èèyàn tá a bá dòwò pọ̀. A sì mọra lórí Facebook, pàdé mi bí báyìí, mẹ́wàá ń bẹ o. Ọkùnrin gan ń tojú bowó, obìnrin gan ń tojú bowó. Ẹni ó bá tojú bowó tayọ bó ti ṣe yẹ, ó lè bá rẹ̀ níbi tí ọ̀dá o, ó lè bá rẹ̀ níbi tí ọ̀dá o. Gbogbo àwọn ọ̀dọ́ tí wọn ò tí ì tó dágbé, tí wọ́n ń sáré yàrá ń ta yàrá ń ta, wọ́n ní ká káńsù ẹ o. Kọ́mọ kékeré ọmọ lọ dágbé fúnra ẹ̀ níbi tó bí òní lè mójútó wọn ló léwu gan. Wọ́n ní Ìlọrin ó padà sípò títẹ̀yìn bí wọ́n ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn. Tọmọ ọmọ ó ti fẹ́yàwó kínní, yóò ti bímọ kínní, yóò bí kejì, yóò bí kẹta, yóò bí kẹrin, yóò fẹ́ bí lórí márùn-ún. Tọ́jọ́ orí rẹ̀ yóò ti gòkè dáadáa, tí ó ti máa lọ bí 36, 40 years, tí ó ti mọ ní tí a ń pè láyé. Àwọn òbí rẹ̀ ó ti dá ìwà rẹ̀ mọ̀ pé eléyìí lè dágbé fúnra ẹ̀, ni wọ́n tó máa fi wọ́n kalẹ̀. Gbogbo àwọn tó ti rẹ́ǹtì ilé síta yẹn, wọ́n ní gbogbo wọn padà ságbolé. Wọ́n sì tó, àwọn sì tó ń sọ, wọ́n láwọn àáfàá kan wà tó jẹ́ pé àti ibẹ̀ gángan lọ̀rọ̀ ti wọ́ wá. Wọ́n láwọn àáfàá kan wà tí wọ́n ń mọtí, àwọn àáfàá kan wà tí wọ́n ń fagbó, tó yẹ pé tí wọ́n bá pè wọ́n lóde, àwọn máa sáyó lọbẹ̀ ni.
Tí wọ́n bá pè wọ́n lóde, wọ́n ń fagbó lọ ọbẹ̀ ni. Àáfàá lẹni tí ń sọ yìí, ẹ rà sí, ẹ gbà sí rí dáadáa, ẹ gbà sí rí. Àáfàá lẹni tí ń sọ, àáfàá ńláńlá ni, kì í sábà kékeré. Sọ ẹni tí ẹ bá sàáfàá tápò ní bá ń sọ, yóò dàbí àti pé sọkúsọ ni. So wọ́n ní ìgbìmọ̀ wà ń sìn, àáfàá ti ṣetán láti fọ̀lú Ìlọrin mọ́, wọ́n ti ṣetán láti dààbò rẹ̀ bo ìlú Ìlọrin bíi tàtẹ̀yìnwá. Àìsàkíyèsí lọ́fàá. Wọ́n ní gbogbo àfáà tí bá mọtí, tí ó bá ìfọtí kalẹ̀, tí ó bá fi ọtí kalẹ̀, tí wọ́n bá ká mọ́, kékeré kọ́. Gbogbo àfáà tí ń fa igbó, tí ó bá figbó kalẹ̀, tí wọ́n bá ká mọ́ lọ́wọ́, bí ti ń pè é kọ́ ló máa bá a. Gbogbo àwọn iṣẹ́ burúkú, iṣẹ́ burúkú yìí, pé kí àwọn tẹ́ ń pera wọn láàfáà, kọ́lá àwọn tá àjẹ́ àfáà náà, kó kálukú jìnnà sí o. Wọ́n lẹ́nu tọ́wọ́ bá tẹ̀, kò sí àánú kankan. Wọ́n lẹ́nu tọ́wọ́ bá tẹ̀, pàápàá jùlọ wọ́n ní àwọn èèyàn tí wọ́n ń blame àwọn ọlọ́pàá wípé sí ètè pé wọ́n fẹ́ ṣe mọ̀gòmọ́gó, sí kìí ṣe pé wọ́n fẹ́ ṣe mọ̀dàrú, wípé àwọn ẹjọ́ yẹn wọn ò tí investigate ẹ̀ dáadáa tí wọ́n fi tarí ẹ̀ sí kóòtù. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní ká má bú àwọn ọlọ́pàá o, wípé bí wọ́n ṣe mú Abrahamu yẹn, wọ́n láwọn ọlọ́pàá ti ń gba call oríṣiríṣi. Kí ni ìtumọ̀ yẹn? Ó yẹ kó yé wa. Wọ́n ní wọ́n ti ń gba call oríṣiríṣi, tí ẹjọ́ ń bá wá pẹ́ jù láàgọ́ ọlọ́pàá, ìṣeéṣe èmi ò lè sọ àárín yẹn. So wọ́n ní lọ́fà tí wọ́n fi tarí rẹ̀ sí ilé ẹjọ́. So ká má bu àwọn ọlọ́pàá o. Wọ́n láwọn ọlọ́pàá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ wá wo àṣírí tí mò ń sọ gangan kẹ́yìn gangan, ká ẹ fi tí ara yín kẹ́ ẹ fi gbọ́ látọ̀dọ̀ àwọn àáfàá tí wọ́n jọ ń ṣe akitiyan láti fi jẹ́ wípé kí wọ́n fi róòtítọ́ ọ̀rọ̀ tó yẹ pé gbogbo tí ń lọ ń pa rẹ̀ kò sápamọ́ fáwọn, kò sápamọ́ fún wọn rárá. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ wò.
Nínú ìgbésẹ̀ tí mẹ́jẹ̀sì gbé ni pé a lọ bá àwọn èèyàn rẹ̀ dárò níjọ́ kẹta, a sì ṣàlàyé bọ́rọ̀ sí lọ fún wọn níbẹ̀. Gbogbo èèyàn náà ló ti wò wá. Àlejò wọn mọ̀ pé lágbára Ọlọ́run, ìdájọ́ òdodo yóò wáyé. Ẹgbẹ́ àbámọ́ náà kúkú yẹ̀hùn pé kó ní wọ́n pa á sí òun lọ́rùn ni. Ọlọ́run náà lòun pa á, òun náà lòun sì sá.
La ilaha illallah.
Sọ ìsàn kò lè bọ́ níbẹ̀. Àmẹ́nu tí ń dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn mọ̀ àbá kàkàkí náà ni wọ́n sọ.
Ó wá sọ tí wọ́n mọ̀.
Ọmọ yìí jẹ́ ká mọ̀ nínú statement yẹ, àwọn agbófinró wọn máa gbọ́ mi báyìí, wọ́n máa wò mí pé òun lòun invite Afsọ.
Wọ́n yìí kọ́ sọ kó wá.
Nígbà tó ń ṣe invite ẹ̀ tó dọ́dọ̀ òun, ó lè bí ń pa òun, òun tẹ̀sí lọ item 7, òun lọ ra oúnjẹ, òun tẹ̀ ra drinks sí fún ibi drinks yẹn lòun fi nǹkan sí tó jọ mọ́ oògùn olóró.
La ilaha illallah.
Ó jọ gẹ̀ tòkìní ẹ̀ lọ́mọ yẹn mú tán ló fi bẹ̀rẹ̀ sí ṣe lálàsí pẹ̀lú ọmọ ọlọ́mọ títí tó fi dé kó pa á. Tọ́ ó sì pátá, ó sì ó lé àtẹ́lẹwọ́ méjèèjì lòun fẹ́ lò àtẹ̀jẹ̀. Ẹ rí i pé ó du ni, ó sì fi ẹ̀jẹ̀ síbì kan, àtẹ́lẹwọ́ méjèèjì náà ó kó síbì kan, kètí ìlú àtẹ́lẹwọ́ yẹn ó kó sínú kéèké wá dògógóró sí i.
La ilaha illallah.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀ máa ti ń ṣẹlẹ̀, ẹ̀ kàn gbígbékúgbé wọn ni wọn náà tẹ̀rí sí Ìbàdàn, àwọn arábàdàn náà tó ń bínú tó ń pé kò lóhùn kò sọ pé òun tẹ̀rí sí Ìbàdàn.
Nǹkan kí nǹkan yẹn ń wí.
Nǹkan kí nǹkan lẹ́ ń sọ, ẹ tó fẹ́ sọ àwọn pẹ̀lú wọn náà tó ní jà. Nǹkan tójú yẹn bá tó lèyàn máa sọ kàtàkì lọ́wọ́ mọ́rọ́ gbà wá tẹ ẹ̀yin tẹ́ jẹ́ blogger. Àwọn ìkẹ́ mítà ń ṣe owó kò bá làkà ìmú. Ẹ̀ ń sọ wá sí àfáwà kan tẹ́ ti ṣe kọjá tẹ́lẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí gbé fọ́tò ọba àlọ́rin sí. Kí ni fọ́tò ọba àlọ́rin bẹ́ẹ̀? Sọ́ba àlọ́rin ló sọ̀rọ̀ ni.
Nǹkan ìwà followers.
Tó bẹ́ẹ̀ wá followers. Ọwọ́ àtẹ̀jẹ̀ ló lóun fẹ́ lò. Ó wá wò kébò lòun ó ṣe gbé yòókù jáde.
Tí wọn ò ní káwọn.
Tí wọn ò ní káwọn. Ó wá pieces ẹ̀, ó pieces ẹ̀, ó wá kó lọ lè dà sí ilé ilẹ̀ tó wà ní Michael Modu.
La ilaha
Tó dẹ́ ṣe gbé jáde, àwa wà lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe gbé dé àwa ń bẹ̀, kò sẹ́yìn tó ń sẹ́yìn wa níbẹ̀.
Sì ṣàlàyé fún ẹ.
Ó dẹ̀ ṣàlàyé àwọn ọlọ́pàá wa bí tí wọ́n sọ pé ó yẹ ká máa kí wọn nu.
Àwọn agbófinró wa.
Àwọn agbófinró wa wàlá àti commissioner of police, deputy commissioner of police, àwọn CID, gbogbo adẹ́sísẹ́ yẹn, èèyàn gidi ni wọ́n. Àwọn tẹ́ tara ó dàbí kí wọ́n jí ọmọ yẹn.
La ilaha illallah.
Ẹ wá wo sẹ́sẹ́ ṣe bàbá àfáwà kàkàkí, wọ́n wá gbé wọn gbé ilẹ̀ tí lọ dànù sẹ́yẹ ń kọrin.
La ilaha illallah.
Àwọn agbófinró òdúró, wọ́n tún gba ẹyẹ ń kọrin lọ láti lọ tú ilẹ̀. Ibẹ̀ wọ́n ti wá bá gbogbo nǹkan yòókù débi pé wọ́n ti súnlẹ̀ yẹn gẹ́. Reality gẹ́gẹ́ ní báyìí sọ yìí, àbúrò Ọlọ́run torí ẹ tó wá ti wá ayé jù yóò ṣòfò Ọlọ́run.
La ilaha illallah.
Ẹlẹ́wọ̀n náà ṣẹlẹ̀ sọ́kọ̀ọ́ bàbá àti wà lórí mídíà gbogbo ọgbọ́n mọ̀ ń wíwí kúwì, wọ́n á dá padà fún ọlọ́la.
Wọ́n tiẹ̀ ti ń dá padà.
Wọ́n ti kó sí ọ lẹ́nu.
Wọ́n kó sọ lẹ́nu. Gbogbo tọ́lọ́wọ̀ wí tàbí òwí ni máa wí. Káwọn yóò láwọn fi gba tiẹ̀ bẹ́ẹ̀ sì ń gba tiẹ̀ bí ó ṣe gba tiẹ̀ wọnú nánu.
La ilaha illallah.
Nígbà táwọn agbófinró dé, wọ́n ṣe sẹ́fà kì í ṣe sẹ́ wákàtí 2, 3, 4 sẹ́fà ilẹ̀ tí wọ́n ti dànù lẹ́sìn dalẹ̀ míì wọ́n bá bẹ̀rẹ̀ sí sá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n wá rí gbogbo páàtì yẹn, ó pé wọn ò rí orí. Àwọn ìkìlọ̀ bẹ́ẹ̀ ní sọ́lọ́run dàgbẹ́ ẹnu pọ̀ ní torí tó wò ní mọ́tò, òun sì ní machine tó wọ́n lè lọ fi sọ nù lòun fi kúkú gé kélekèle.
La ilaha illallah.
Òun náà dẹ̀ ti dọ́gà rẹ̀.
Lọ́mọ yìí náà.
Lọ́mọ àmọ́ yìí náà láfi ń sọ pé gbogbo ẹ̀yin òbí, ẹ mójútó àwọn ọmọ yín. Wọ́n lọ́mọ rẹ̀ ó sì máa mú nǹkan tó nímọ̀. Nínú sọ̀rọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀. Nínú rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀. Nínú ìwàsí rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀. Níta ní bá sọ̀rọ̀.
Ta lọ̀rẹ́?
Ta lọ̀rẹ́? Bó ní sẹ́ ń jáde kò sí mọ̀. Freedom tó màmá yìí ní ló dá wa láyé rẹ̀. Mo sọ nínú àwọn àṣọ pé gbogbo ẹ̀yin àgbàlagbà tàná, ẹ tètè padà síbi pé kẹ́ ẹ máa ní káwọn ọmọ wà lábẹ́ yín tí wọ́n fi máa bímọ márùn mẹ́fà. Bẹ́ẹ̀ bá kọ́ ẹ̀ sọ pé 40 ọdún lẹ tó gbọdọ̀ fọ́mọ freedom. Tọ́mọ yóò bá rí ilé tó fi fẹ́ saburú yìí tó lọ rẹ́ǹtì ni kò lè rí ṣe o, tó kò lè gbọ́ ọmọ lọ́mọ wá fún àṣọ máa kún.
Káwọn òbí rẹ̀ mọ́mọ́.
Àwọn ẹnu ló mọ̀. Ẹ wá wo iye àwọn ọmọ tí ò 20 years, ọmọ mi 15 years, ẹ tún fún freedom, ó ti ń dálé gbà.
Ló ń gbalé.
Àwọn tí ń bẹ́ skul.
Gbogbo àwọn tẹ́ ń bẹ́ sùn, ẹ lọ wò wọ́n rí, ẹ mọ tẹ́ ẹni tẹ́ ń bá rìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹni ọmọ mi gan ó ti ṣe wọ́ọ̀sì ju tọ́ra mọ́ni lọ tẹ́ ẹ mọ̀ àti ìròtú ni.
Obìnrin mi ti dáadé lébọ̀.
Ẹ wo gba àwọn ọmọbìnrin tẹ́ lọ sí ní máa bẹ́ sùn, mélòó ni virgin mọ́ nínú wọn tó yẹ kó rí bẹ́ẹ̀ lórí?
Ọkùnrin àti obìnrin sùn pọ̀.
Àwọn ọkùnrin náà, mélòó ni virgin mọ́ nínú wọn tó yẹ kó rí bẹ́ẹ̀?
Tó fẹ́ yàwó.
Ìbàjẹ́ yẹn ó ti wá pọ̀. Fasádò kẹbíìrù hali mọ́tà àti wàkíbárù mi ò já iná mọ́tà náà ọmọ fìtínà tó fẹ́.
العالمين عظيمة لما بنا في الدين يتمسكوا.
Lẹ́nìkan tí ń kéle, lẹ́nìkan tí ń kẹ́dẹ̀, ìbàjẹ́ wa gba lọ́wọ́ gbòòtò.
Fasádò kẹbíìrù.
Àwọn ebu Gbogbo ẹ̀yà fàtẹ̀ ní kéwú yẹ yín níbo lọ́lọ́ ti ní kọ́ ọmọ ẹ̀dá kan pọ̀ ọmọ ẹ̀dá kan.
Láwọn afá.
Ètò wa bàmí ló jẹ́jú ẹ̀ máa fà wá pàtàkì bá a ṣe ń ṣe fídíò lọ́wọ́ yìí, ẹ̀ẹ́dẹ̀ máa ráwà tí wọ́n súnmọ́ màá yẹn tí wọ́n máa ní ẹ̀ẹ́dẹ̀ ni wọ́n pa bẹ́ẹ̀. Tọ́lọ́hún gẹ́gẹ́ sọ pé òun kọ gbogbo ẹni bá dáa wò. Ọmọ yìí wọ́n wá sa gbogbo kinní yìí tán, wọ́n wá bí pé bóun ló ṣe jẹ́, kí ló bá ti ṣe, ó wá gbé àkáǹtì fáwọn ọlọ́pàá.
La ilaha illallah.
Ìgbà tó ń wá lé kéwú náà ni ọmọ kan tó wá láti ìlú kan kọ́ òun láwọn sólẹ̀ kí sólẹ̀ ẹ̀yọ̀ kan yẹn ló wà bẹ́ẹ̀, ó pọ̀.
La ilaha illallah.
Àmọ́ eléyìí òun lòun fẹ́ sáré ṣe tó gbọ́dọ̀ dàbí pé wọ́n kọ́ síbẹ̀ fún pé tó bá tètè ṣe yóò tètè di owó lówó, ló fa sábàbí fídíò tó bẹ́ẹ̀ tẹ́ ń béèrè yìí. Àbá kàkàkí ẹ̀yin náà ti wò mí ní ọ̀nà yìí pé bàbá ọba lọ́rẹ́ àtàwọn ọlọ́pàá ti pa aláṣẹ pé ká lọ gbólé kéwú, ká lọ wọ́ọ̀nù wọn pé kéwú wọn ní kéwú yẹn wá kóògùn. Gbogbo òlú tẹ̀yẹ̀ bá ti wá láyé, ẹjọ́ sọ pé ìmọ̀ kéwú ni yóò pa yín pọ̀, kì í sì ìmọ̀.
Ìlànà tẹ́jú ọmọ orí àlàmà qadara Allahu.
Ọmọ yóò máa wá pẹ̀lú sábàbí.
Bí a sì bá bí là.
Sábàbí wo ni sábàbí? Ẹ̀yà síwájú tẹ́ ń wíwí kú ìfáwọn ọmọ ẹja sáré.
Ẹ wá.
Ẹja wa.
Ẹ má jà sùn.
Ẹ má jà sùn. Ẹni bá ti sùn kò ní sùn. Gbogbo tẹ dálẹ̀ làwọn ọmọ ẹgbẹ́ lẹ́nu.
Bí a sì bá bí là ìlànà.
Ẹ̀yin gẹ́gẹ́ ní sábàbí tí ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin oníwàásì, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tí wọ́n ayé fẹ́ gbọ́ tí ò yẹ wọ́n gbọ́ yín mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló wà sí tó fẹ́ ní máa ṣe wà sí àwọn àbákàkà kí wọ́n yẹ kí gbogbo wa ká bínú dìde ní ẹ̀ mélòó ní bínú dìde?
Àfá tó máa rẹ́ nìyẹn.
Àtùmọ̀ rẹ̀ ni èyẹ ń sọ̀rọ̀ tí ó bá yé tí ó bá ọ̀la jẹ́ ẹ̀rẹ́ rẹ̀ ẹ sọ pé tí ń sọ ní dání.
La ilaha illallah.
Gbogbo ọmọ kéékèèké tó yẹ kó wa máa rìn díẹ̀ díẹ̀, kálukú ẹ̀ tí wàá sọ wọn délé rí bú. Ṣé bá sì rí tàbí ló tú àìmọye yìí táàkiri yóò tú.
La ilaha illallah. Insha Allah.
Wíwáyà àfa Alimi òun ló ṣiṣẹ́ láti rẹ̀ fi tú. Wọ́n ń ṣe ọgọ́rùn-ún ẹ̀ nílùú mi tí ò tú.
La ilaha illallah.
Tú àṣírí ni.
Àṣírí yẹn tún débi pé àbámá náà lè gbọ́ pé ní ayé ìmọ̀ nípẹ́ inú ilé tó ti pa kò nu ẹ̀jẹ̀, kò kọ́ àdàkò ńlẹ̀, kò ṣe kẹ́kẹ́ sẹ́pẹ́ ká pé àṣírí òfẹ́ tú ni gbogbo kí ní ẹni tó ti perfect. Wọ́n àbẹ̀rẹ̀ sí wọn ṣe wàhálà, àbóhun ni àbóhun kọ́. Ọlọ́run wọn labi tá a dé yìí.
Àmín.
Ó ṣe pé àwa tá à ń bá yín sọ̀rọ̀ yìí náà ní àbá kàkà kí là ń lọ́wọ́ ní orú nǹkan báyìí àti wọ́n tó ń gbọ́ àtọ́ bá lọ́wọ́ ń bẹ̀, Ọlọ́run ní bu àṣírí ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Torí pé ẹ̀mí tẹ̀yọ̀ kàkún yẹn ṣe kí àbá.
Qatlu nafsi.
Kéèyàn máa pa ẹ̀mí.
Min akbari al-kaba'ir.
Nínú ẹ̀ṣẹ̀ tó tóbi lọ́dọ̀ náà.
Qatlu nafsi min a'zami al-fitnati.
Kéèyàn máa pa ẹ̀mí kan, kẹ́mi ọmọ jọ wá lójú bá a ṣe pa ẹ̀mí yìí, ó tóbi, ìsì máa ń dá wàhálà lẹ̀. Ṣé wàhálà tó dálẹ̀ yìí nìṣẹ́ tí kálukú wá ń pariwo Ìlọrin kọ́, kíní kan kọ́, kíní kan kọ́, táwa ará Ìlọrin tá a láǹ bí ìjà ara wa, eriwo ò pé bá.
Eriwo pé.
Eriwo wa bá pé tábà mọ̀ pé wà fáà límì ni wa, síbi tíra ni wọ́n bí mọ́ wa.
Kí ló sọ wọn dídì ogun?
Kí ló sọ adé di ogun?
Àfá wọ́n bẹ lọ́jà.
Kí ló dé tó pé sọ Alimi? Mo ti sọnù rédíò yìí dáadáa fún kàkà kí ẹ gbàgbé mi.
Ayakumullah.
Wípé bàbá sọ Alimi, wọ́n gbé odidi ọkà bàbá tì.
Al-Qur'an.
Tábà kálù Kùránì kan, wọ́n mọ̀ ká bàbá kan. Ẹ wá dúró Kùránì tí wọ́n ké sósé olóka.
Olóńkà.
Tábà kàdàlélù kan, wọ́n mọ̀ ká bàbá kan sólóńkà. Wọ́n sọ wá fi Ọlọ́run Alukurani àsálátù, wọ́n ṣe fi rọ ìlú yìí tó fi da tó báyìí. Tẹ́yìn wá délé ní tẹ́wá ní àdúrà òtètè gbà má ògùn lókun.
Ogun ni.
Tẹ́ máa bínú wa tán kíbo sí Ìlọrin, ṣé irun tó ṣẹlẹ̀ ńlọrin, ṣé kò ṣẹlẹ̀ ń bòmí?
Allahu akbar.
Ní stéètì kan níjọ́ ní ṣẹ́bẹ́ ọkùnrin kẹ ó gẹ́gẹ́ fẹ̀ẹ́ ẹ̀ lọ bá pásítọ̀ kan, wọ́n tẹ̀ sí báyìí náà.
Ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni.
Kí ló sì fa ẹ̀mí yín tó lé ní?
Allahu akbar.
Ẹ̀mí àwọn tàná ẹ̀mí wọn lẹ̀. Àwọn kàkà kí ní sọ máa ń sọ̀rọ̀ ìwà láì àti dùn adìẹ ó ní mi la tẹ́ bá tó wá ní kún ìlé kún dáadáa torí ìmọ̀ kún kọ́ra mi kẹrẹ léyà yẹn máa ń gba èèyàn tí máa ń kún ni gbogbo àwọn mi náà sì máa kún.
Eléyìí ní ìṣẹ̀dá wa ni wọ́n kẹran ìkúnkún kò ní okùn àbíkátẹ̀ pé alápatà tó dábúrò rẹ̀ tí ó bá wa kún.
Allah. Allah.
Kí ló fà àwọn ẹni ọlọ́ àwọn èèyàn máa bẹ̀rù Ọlọ́run lù yìí. Ẹ dákun, àmì ìtẹ́ wọ ayé yìí náà tẹ́ wá gbà yìí tán ní gbogbo ọ̀nà tó bá gbà ní àgbọ̀dọ̀ jẹ́yàn. Àwọn da àwọn òkú àmọ́ wọn bẹ láyé wọn bẹ bẹ́ẹ̀.
Láì bí aláìsí.
Kí ló dé bá wọn kọ́ gbọ́n? Àwọn akẹ́lẹ́ ti sọ̀sọ̀ lóyún àyín lánàá gbàtí wọn ò sí lọ́nà tó da àwọn dà.
Allahu akbar.
Àwọn afárá kẹ́lẹ́ wọn ti gbọ́ wọn lánàá gbàtí wọn ò rí lọ́nà tó da àwọn dà.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin tẹ́ òwe pé náà pé owó náà ní iyì, owó náà ní ọlá, owó náà ní ipò, ẹ wá gbé Ọlọ́run kalẹ̀ ní tí ò jẹ́ nǹkan lẹ́pẹ̀ ní nǹkan ọba tẹ́ gbé kalẹ̀ níbọ̀ wá mú yín.
Allahu akbar.
Àbákàkà kí tó bá ti tá àti mú yín kò sẹ́ni tí ó dájú o láyé sọ àlọ́ àmọ́ yẹfọ́ alo.
Wọ́n yẹ sálù.
Èmi lè mọ̀ bí ibo lẹ́sẹ̀ ṣe tẹ́mi bá gba yín mú ta ní òbí mi.
Allah.
Allahu akbar.
Allahu akbar.
Kí ló dé tẹ̀yà fà tẹ̀ rí ọ̀rọ̀ Ọlọ́run sọ fáwọn èèyàn mọ́ pé ẹ̀bẹ̀rù Ọlọ́run ọ̀rọ̀ pé ẹ wá lówó ẹ wá kọ́lé ẹ tó wá polówó oògùn ìtàn kíbò sínú gbogbo ẹ̀yà fà ẹ polówó ọ̀sẹ̀ ẹ polówó gbogbo ẹ̀ sọ àwọn bàbá yín bàbá bàbá yín ẹ gbọ́ máa lè lẹ́yìn Ìlọrin táwọn protect ìjọjúmọ́ tóbi láti Ìlọrin.
Olówó ọ̀sẹ̀.
Ìlàdùn Ìlọrí, bàbá tó kùdì sí yàtọ̀, wàlá tó mú sí dùn ọmọ nàbìlì jáde. Ìlàdùn kẹrí mú fàdálà lọ́wọ́ náà. Ìlú ilé olómi wà àtòkọ wà lè ibà.
Láti Ìlọrin ìlú táwọn ìlú lọrin.
Ìlàdùn Ìlọrí.
Ìlú àfa níbi là ń sọ.
Ìlàdùn Ìlọrí.
Ẹ tẹ bẹ̀rù ọlọ́pẹ́ àwọn bàbá ni wọ́n wo ìkísà káwọn òbí wọn sọ̀dà.
Ìlàdùn Ìlọrí.
Ìlú tó gbé àwọn sí Adama wọ́n rìn sẹ̀ nítorí kẹ́kẹ́ mọ́tò.
Ìlàdùn Ìlọrí.
Àwọn alájà àgbà wọ́n ká ojú wọn kó nu ayé tó gbé òbí ráyè Bàbá wa àgbà lẹ́gbàjì wọn ò rí bàtà wọ̀ wọn ò rásọ wọ̀ kẹ́yìn òbí lè wọ́ sọ.
Ìlàdùn Ìlọrí. Ìlàdùn Ìlọrí.
Bàbá wa àgbà tó mọ̀lẹ́ bẹ́ẹ̀ náà.
Bàlídà tó kùdì sí yàtọ̀.
Bàbá tájú rẹ̀ Ádàbì wọ́n ṣe wàhálà lérí mímọ̀ wọn ò jẹ́ kẹ́kẹ́.
Bàlídà tó kùdì sí yàtọ̀.
Àwọn bàbá ọ̀pọ̀lọpọ̀ wọn yóò róbì súnmọ́ torí pẹ́pẹ́ sí tọ́lọ̀.
Bàlídà tó kùdì sí yàtọ̀.
Wọn ò yà sáwọn ọmọ wọn torí pẹ́pẹ́ sí tọ́lọ̀.
Bàlídà tó kùdì sí yàtọ̀.
Wọ́n tẹ ìlú yìí nítẹ̀ pé àtẹ pẹ̀lú mímọ́.
Yàtọ̀.
Wọ́n tẹ pẹ̀lú ọmọ wọ́n tẹ pẹ̀lú ọmọ Àtúnṣe ìjọba àwọn tó ń gbọ́ wa ẹlòmíràn máa ṣàgídí wàhálà wọn pọ̀ wàhálà wọn pọ̀ wọ́n sàmà ṣe wá sí wọ́n bá owó ṣe òfin parun.
Wàlá tó sì dùn. Látòmùsì dùn.
Bàbá gbọ́ ọmú òun lẹ̀wọ̀n.
Látòmùsì dùn.
Bàbá gbọ́ ọmú òní bọ̀ o.
Látòmùsì dùn.
Àkọ́lẹ̀ yẹn àfọ́ àtẹ̀ ń fọtí sọlá àti ṣe mítìnì rẹ̀ báyìí ẹ̀ bẹ̀rẹ̀ sí máa jẹ ìyà.
Látòmùsì dùn.
Ẹ̀yin gbọ́ àfọ́ àtẹ̀ ń yó lọ wá sí.
Látòmùsì dùn.
Àwọn ẹlòmíì ń fa gbó lọ́nu yín. Igbó nìyẹn ló fà wọnú sàárè.
Látòmùsì dùn.
Àwọn nígbà fún yín ó fa igbó rẹ̀ ní wọn náà wọn ni.
Látòmùsì dùn.
Àwọn nígbà kẹ bàálù ìjẹ́ pẹ́pẹ́.
Ọmọdé bìlì jàhálà.
Ẹ wọ́n kó ayé ọgbà yàrá ti di campus. Gbogbo ẹ̀dá ìjọ ṣe rí bú ni. Tẹ bá ti rí lórí bú ẹgbẹ́ yóò náà lẹ́náwó fún. Ẹni tí ò bá yín ṣe rí bú ẹ̀ lè náwó fún. Àwọn náà ló gbowó lọ́wọ́ yín tó wọ́n gbowó lórí bú náà lẹ́ni.
Bíyàdùn karim.
Gbogbo ẹ̀yọ́ ọmọ kéékèèké tẹ̀ jẹ́ kí wọ́n fowó flash yín. Ẹ lé wá sẹ́sẹ́. Ìyẹn kéwò ni wọ́n ṣiṣẹ́ ba.
Allahu akbar.
Àwọn táwọn ń tẹran táǹtà gbogbo ẹ̀ táǹtà ráìsì táǹtà sóyà bíìsì tá a gbọ́ ni. Táwọn bá tẹ̀jẹ́ kújẹ náà ni. Gbogbo àbáwọ̀ alájà ìgbà wọn tatira.
Allah.
Ẹlòmíì nínú wọn nkọtira ẹlòmíì wọn ń sọ ibi tí wọn lọ́wọ́ aláwọ̀ máa yà rọ̀ bí sọ nípa pé kéwù lò àbíkọ́ ní àmì ìtajà kúrì jí wà ní ibi sí sálàmì àtàjì dàdà mọ́ àjàrà mi mùkìlá tí ń bí dání àwọn àbàtì eré wọ̀ mí tẹ̀lé káyé ká tó mà tẹ́. Tó sì ń sọ lọ wọ́n sì kọ́ ọmọ kéwù. Ibi tó jókòó sí náà yóò ti ka tíra tán, yóò tún mú tíra yóò tún ka tán. Ibi tó lẹ́nu míì náà ní ti ń de jákẹ́ nínú àwọn bàbá wa torí ẹ̀ ń sọ pé wà náà ẹ̀yin sábà náà ti tó ṣe àdé òtún sẹ́ mélòó nínú yín tẹ̀ pé ayé làbàlẹ̀ ní lè kéwù táàlẹ̀ bá sọ pé tọ̀lẹ́tẹ̀ bísí lè ra àwọn ọmọ kéwù Pé bíbísì tẹ bísí ni òun ni ò jẹ́ kẹ́ ráyè ṣiṣẹ́ mélòó nínú yín ló ní lè kéwù.
Ilé kéwú yín wà. Lónílé kéwú. Àbí lóní jẹ́mọ̀ tí kìnnìún fún.
Ọmọ mi kan bẹ ọkọ̀ Àsíyà, mo ti gbàgbé ọkọ̀ ọmọ náà afáà ni ó sì jáde sànàwí ọ̀rọ̀ alájà àgbà níṣẹ́ tó olówó akúnlé ń jò ní ní ṣe táìsì kí ló burú bẹ́ẹ̀ kò sí nínú ọmọ kan kéwù. Àmọ́ mo fẹ́ dà ní ò jẹ́ dà kẹ́kẹ́ ju pé dà wèrè lọ.
Allah. Wèrè náà wọ́n dà.
Ẹ dà wèrè ní.
Allahu akbar.
Ẹ sọ àwọn afáà kan lánàá tí wọ́n mú gbó. Ẹ dákọ̀ afáà gbà kẹ́ nílọrin. Ẹ dákọ̀ afáà gbà kẹ́ tọ́jọ́ lọ́tí. Wàá jùlọ amúrata ìkúta bàtà kíkà yẹn àríjù náà ni mọ̀nà àkọ́. Ẹ wà tí wàá sí ogun tí òye kẹ́ wílẹ̀ bàbá wí. Ayé àwọn ní àwọn afáà ti kánà bẹ́ẹ̀ ti kánà ni ẹ kánà wọnú náà.
Masha Allah.
Wàlá tó sì dó ha kọ́ àwọn onígbà fún yà
Ọmọ náà fi jà Fadala nuraha.
ìlú kẹ̀kẹ́ ìlú ìlú àpẹẹrẹ.
Fadala Allahu nuraha.
Ọlọ́run wá fún wa ní ọlá mímọ́.
Binuri al-ulumi.
Mímọ́ tọ́lọ́hún afáfẹ́ dàbí olówó afẹ́ òkè tí wọ́n pa àwọn olówó gan àwọn gan wọ́n ń sànú ẹ̀yà àfa ó yẹ kó ti tilẹ̀kùn owó wọn fún yín. Àwọn tó ń bò yín lówó òkúra lówó mọ́ ẹ̀yà afẹ́ wá sí báàrí bẹ́ẹ̀ bá kọ́lé ẹ̀yà fọ́tò, bẹ́ẹ̀ bá ra mọ́tò ẹ̀yà fọ́tò, bẹ́ẹ̀ bá bímọ ẹ̀yà fọ́tò, bẹ́ẹ̀ bá wọ kísìnì ẹ̀yà fọ́tò, bẹ́ẹ̀ bá àwọn ìyàwó yín náà ẹ̀ máa di mọ́ ẹ̀ máa ṣe bí wèrè ẹ̀dẹ́ ni yóò pé yìí. Àwọn afẹ́ ìjọ òun fẹ́ fara yín náà ní mọ́tò yóò fi ẹ̀yà afẹ́ ìpàdé bíi pé àwọn ìyàwó ìyàwó máa ṣe bẹ́ẹ̀ di ẹ̀ máa pósìtì ẹ̀. Àbákà kí ẹ̀ kíyèsí ni lẹ́yìn tẹ́ pé ayé náà fàgbà ṣé ẹ̀ wọ́n ló dé pósìtì ìyàwó yàwó. Happy birthday my sister, happy birthday my love, my love. Bẹ́ẹ̀ ṣe love wọnú nánu ẹ̀yọ̀ òpó lóyè.
Alẹ́ máa dẹ́gbà Muhammad. Abálájà tuntun Ọlọ́run jẹ́ máa padà sí aburú.